Téńté lókè ìléwó ní ilé ìta fóònù Símọ̀ wà. Rí dájú pé òkè yẹn gan ló gbà lọ. Torí ilé ìta fóònù Símọ̀ kankan ò sí ń sàlẹ̀. Lókè ìléwó Símọ̀ kan tún wà ní Láfẹnwá ládojúkọ First Bank. Pé 09060846451. Símọ̀.
Akọ́lé mara lẹ̀.
Ọdún tuntun dé pẹ̀lú àǹfààní ọ̀tun lórí àwọn nǹkan ọ̀tun. Iléeṣẹ́ Àgbájọ Homes and Property Nigeria Limited lórí àwọn ilẹ̀ wọn. Ìdá 50 lẹ́sẹ̀kẹsẹ̀ tí kò lábùlà. Ilẹ̀ Rwanda high level Ìkìrìkú Ìdán Ọ̀yẹ́dàm Pressure Estate lórí 200,000 tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ọ̀dẹ́dá Unique Garden 300,000 ní tẹ́lẹ̀, báyìí 150,000 lẹ́sàn o. Tẹ́sí máa gba document yín àti àwọn ohun èlò ilé bíi plasma TV, iron, washing machine, gas cooker, blender, Android phone, bag of rice, òróró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilẹ̀ oko alábàtà òṣèlè àti kọ́bápẹ́ 60,000 ní tẹ́lẹ̀, báyìí 30,000 lẹ́sàn. Ẹ bára plọ̀tì mẹ́ta, ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, òdìdí lẹ́gbà sí i. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Ọdún tuntun dé pẹ̀lú ohun ọ̀tun. Ó yá, ẹ jẹ́ káwa náà gbárùkù mọ́ káfí nǹkan ọ̀tun bẹ̀rẹ̀ ọdún tuntun. Ogúnjọ́ oṣù kìíní ọdún tá a wà gan làǹfààní yóò pin.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7. Mo fẹ́ sọ nǹkan kan.
Ẹ ti fún tẹ̀dọ̀ ròyìn náà ni.
Òun ni ẹ̀kúnrẹ́rẹ́ ni.
La já sínú ẹ̀.
Oh my God.
Bàbá ní ibo la tún já sí?
Ibo la tún já sí yìí?
Splash FM lẹ já sí.
Ibẹ̀ náà ń pè bí.
Tí fún tẹ̀dọ̀ ròyìn lẹ já sí. Òyà ẹ̀já bẹ̀rẹ̀ sí ní gbà sí yín la.
Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣé wọ́n ń gbọ́ wa ketekete létí yín, àǹfààní ti wà fún yín láti máa wò wá rekete lójú yín o. Kìkìdá akẹ́kọ̀ọ́ tó ṣàṣàṣàṣàṣàṣà kó di rẹ́rẹ́ mú lọ sí ojú òpó Facebook, kẹ́ wá tẹ Splash FM 1067, Splash FM 1067 rekete. Òun lẹ́ẹ̀ máa wo Mr Quality tòun ti dòdò mídòmí. Bẹ́ẹ̀ bá ṣe ń wo Mr Quality tòun tàyín láìgbà, àǹfààní wà fún yín láti fi èròǹgbà yín sọwọ́ síbi abẹ́ comment o. Àǹfààní tún wà fún yín láti máa sí ààrẹ lógúnlógún. Àǹfààní wà láti máa sí ààrẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n, torí bẹ́ẹ̀ bá ṣe ń sí ààrẹ yẹn, òun làwọn èèyàn káàkiri àgbáńlá yóò ṣe mọ bí nǹkan ṣe dé dúró lákòótá wàyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó yá, òun tó bá ti yàtọ̀ kì í tún pẹ́ mọ́. Ó dífá fún làǹtẹ̀tẹ̀ eléyìí tó ń kàgbọ́ ọmọ lọ́jà ìgbéyàwó. Ìròyìn àkọ́kọ́ eléyìí tí èmi ò kọ́kọ́ dádọ̀ balẹ̀ lápọ̀dọ̀ tèmi bí tí ń sì máa hóun pa tiẹ̀ láyìí, òun ló ń jáde wá nínú ìwé ìròyìn The Punch tó jáde fún tòní. Wọ́n ní látàrí ìgbájẹ́gbádùn àwọn akẹ́kọ̀ọ́ ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà, òun ló mú kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ ìṣọ̀kan àgbáyé United Nations, eléyìí ti ẹ̀ka àjọ ìṣọ̀kan àgbáyé eléyìí tó ń rí sí ìpèsè ìmáyédẹrùn fún àwọn akẹ́kọ̀ọ́ káàkiri àgbáńlá yìí o, lórí àti lè pèsè oúnjẹ tòun ti àwọn amáyédẹrùn fún àwọn akẹ́kọ̀ọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtẹ̀jáde alágbára eléyìí tó tẹ̀ wá lọ́wọ́ láti iléeṣẹ́ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, láti iléeṣẹ́ eléyìí tó ń rí sí ìgbáyégbádùn àwọn ọmọnìyàn ní orílẹ̀‐èdè yìí ló ti ṣe lálàyé ní àná tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun Tísídẹ̀ẹ́, níbi tí wọ́n ti ṣe lálàyé pé lórí àti lè túmọ̀ mú ìgbáyégbádùn àwọn akẹ́kọ̀ọ́ wa ní tìbútòrò orílẹ̀‐èdè Nàìjíríà lọ́kùnkúndùn, lórí àti lè túmọ̀ máa tẹ̀ sọ́wọ́ wájú, lórí àti máa pèsè oúnjẹ eléyìí tí ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari tí wọ́n ti gùn lé ní ìgbà yìí wá, lórí àti máa tẹ̀ sọ́wọ́ wájú lórí oúnjẹ ọ̀hún, àwọn ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ ìṣọ̀kan àgbáyé nínú ẹ̀ka eléyìí tó ń rí sí ìgbáyégbádùn àwọn akẹ́kọ̀ọ́ káàkiri àgbáńlá ayé o. Àtẹ̀jáde eléyìí tí iléeṣẹ́ ọ̀hún tó fi tẹ̀ka sọ́wọ́ wájú, wọn ní àwọn rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí àti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ ilẹ̀ yìí lórí èròǹgbà wọn láti mú ìgbáyégbádùn àwọn akẹ́kọ̀ọ́ ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà lọ́kùnkúndùn. Punch ló fi ròyìn yẹn lélẹ̀.
Inú ìwé ìròyìn Punch yẹn náà lèmi náà ti bẹ̀rẹ̀ ìròyìn lójúmọ́ àárọ̀ yìí. Àjànàkú ti sùn bí òkè, erin ti wọ erin olédìdé. Gbèsè ńlá lórílẹ̀‐èdè wa Nàìjíríà jẹ́ Ṣónẹ́kan. Ààrẹ Muhammadu Buhari òun ló kẹ́dùn bẹ́ẹ̀. Ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà Muhammadu Buhari ó ti sọ wípé gbèsè ńlá tá ò lè sọ tán òun náà ní orílẹ̀‐èdè wa Nàìjíríà lájẹ́ àgbàlagbà òṣèlú ààrẹ nígbà kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn olóyè Ernest Ṣónẹ́kan tó jẹ́ olórí ìjọba fìdíhẹ Lórílẹ̀‐èdè wa Nàìjíríà nígbà kan ló jẹ́ pé ikú rẹ̀ òun náà ni wọ́n kéde rẹ̀ lánàá tí sọjọ́ ṣẹ́gun tó jáde láyé lẹ́ni ọdún 85, 85 years old. Buhari inú àtẹ̀jáde kan eléyìí tẹ́ tó jẹ́ olùdámọ̀ràn rẹ̀ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn àti ìpolongo, Fẹ́mi Adésínà, tó buwọ́lù, ibẹ̀ náà ló sọ pé inú ìbànújẹ́ gbà ní ààrẹ Muhammadu Buhari ni wọ́n ti gba ìròyìn ikú bàbá Ṣónẹ́kan. Ó ní òun bá ìyàwó bàbá Ṣónẹ́kan, ìyá wa Margaret, mo bá a kẹ́dùn gidi o. Gbogbo àwọn olólùfẹ́ ìjọba àti gbogbo ọmọ ìpínlẹ̀ Ògùn, mo bá yín kẹ́dùn torí pé èèyàn yìí, ẹni rẹ láwùjọ, èèyàn tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé rẹ̀ ìlọsíwájú Nàìjíríà àti àwùjọ wa òun náà ló fi wá, òun náà ló papòdà yìí. Àtẹ̀jáde ọ̀hún kà sọ́wọ́ wájú ìpè káàkiri gbogbo àgbáyé òun náà ni wọ́n fi fi ọ̀wọ̀ fún àgbàlagbà ẹni tó jẹ́ pé olólùfẹ́ orílẹ̀-èdè rẹ̀ yìí, ààrẹ Muhammadu Buhari. Ó ní ẹ má jẹ́ ká gbàgbé ìmọ̀ eléyìí tí Ṣónẹ́kàn tó lò lákòókò tó fi wà lórí ìjọba o. Ó ní torí pé àkókò tí Ṣónẹ́kàn lórí ìṣèjọba, àkókò tó lé ní inú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní pẹ̀lú ìmọ̀, òye àti ọpọlọ tó pé ó gbó nínú ó gbóná yìí, òun náà ló fi darí ìṣàkóso Nàìjíríà tí ó fi jẹ́ pé ogun fi ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Onírú èèyàn bẹ́ẹ̀, ẹni ire ló lọ láwùjọ wa, ẹ̀jẹ̀ kẹ́dùn rẹ̀ gidi o. Gbèsè ńlá lórílẹ̀-èdè Nàìjíríà jẹ́ Ṣónẹ́kàn. Buhari ló kẹ́dùn. Ó wà inú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí.
Àtẹ̀jáde látàrí ìpapòdà Ṣónẹ́kẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àwọn èèyàn kọ̀rìnkọ̀rìn wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ìpapòdà àwọn tí wọ́n sì ń kẹ́dùn púpọ̀ púpọ̀ ju ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ bọ́ra wú ẹ bọ́ra ilẹ̀ adúláwọ̀, bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́. Bàbá náà fi àtẹ̀jáde alágbára léde lánàá ní kété eléyìí tí wọ́n kéde ìpapòdà àdarí fìdíhẹ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan rí, èyí olóyè àgbà Ernest Ṣónẹ́kàn. Wọ́n ní àtẹ̀jáde alágbára eléyìí tí amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, tó fi ìta ní ìlú Abẹ́òkúta tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ògùn, níbẹ̀ ló ti ṣe lálàyé pé ìpapòdà Ṣónẹ́kàn eléyìí tí ń ṣe adarí fìdíhẹ́ nígbà kan rí ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, àdánù ńlá gbà òun ló mà dé bá wa ní orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé tá a bá ní ká wo ìgbé ayé Ṣónẹ́kàn nígbà tó fi wà lókè èèpẹ̀, gbogbo ìgbé ayé ẹ̀ pátápátá, ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà àti bí ìdàgbàsókè tó lóòrìn yóò ṣe máa jẹyọ ní orílẹ̀-èdè yìí, òun ló mà múmúlẹ́yà Ṣónẹ́kàn. Bàbá Ọbásanjọ́ ní tó àwọn gbà á ládùúrà torí pé kò sí ẹnikẹ́ni eléyìí tó rògùn kú ṣe. Àwọn gbà á ládùúrà fún gbogbo mọ̀lẹ́bí Ṣónẹ́kàn pátápátá, àwọn gbà á ládùúrà fún gbogbo ìpínlẹ̀ Ṣónẹ́kàn pátápátá, àwọn gbà á ládùúrà fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìkíkọ́lọ̀ ń kó rọ wá lọ́kàn o, kó sì rọ wá lójú, torí ìpapòdà ńlá yìí àdánù ńlá gbà ni. Èyí ò dúró bí àwo gédéǹgbé. Wọn ní gómìnà ìpínlẹ̀ Ògùn ti wá ń bí ọmọ ọbakùnrin Dàpọ̀ Abíọ́dún MFR, bàbá náà sọ̀rọ̀. Wọ́n ní èèyàn ìpapòdà Ernest Ṣónẹ́kàn yìí ó máa jẹ́ nǹkan tó bá nílẹ̀ já fún un, torí pé ẹni tó bá ń fojoojúmọ́ wá ìdàgbàsókè ilẹ̀ bàbá rẹ̀ tí wọ́n ti bí, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ èyí fẹ́ kó tètè kú. Àtẹ̀jáde alágbára eléyìí tí akọ̀wé ìròyìn fún gómìnà Dàpọ̀ Abíọ́dún tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn tó fi ìta, ọ̀gbẹ́ni Kúnlé Ṣómọ̀ọ́rìn ní ìlú Abẹ́òkúta tí ṣolúùlú ìpínlẹ̀ Ògùn, níbẹ̀ ni Kúnlé Ṣómọ̀ọ́rìn ti gbẹnu Dàpọ̀ Abíọ́dún sọ̀rọ̀ pé Ṣónẹ́kàn yìí ó jẹ́ ògbóǹtarìgì agbẹjọ́rò tó múnádóko. Wọ́n ní yàtọ̀ fẹ́lẹ̀ yìí kọ́, ọ̀jìnì olókoòwò ni. Yàtọ̀ fẹ́lẹ̀ yìí kọ́, ọ̀kan gbòógì lára àwọn olóyè kànrìnkànrìn ní ilẹ̀ Nàìjíríà tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn òun ni. Wọ́n ní ṣùgbọ́n bí wọ́n ṣe kéde ìpapòdà Ṣónẹ́kàn yìí, ó máa jẹ́ nǹkan tó bá nílẹ̀ jáfò níbi tí gómìnà Dàpọ̀ Abíọ́dún eléyìí tí ṣe gómìnà ìpínlẹ̀ yìí tí wọ́n ti kẹ́dùn púpọ̀ púpọ̀ jù pẹ̀lú gbogbo ìjọba léde Nàìjíríà. Wọ́n wá mú wa lọ sóko rántí. Wọ́n ní tẹ́ ẹ rántí ṣẹ́ ẹ gbàgbé àbẹ́yìí ti gbàgbé, káwọ́ sáré ràn yín létí wípé Ernest Ṣónẹ́kàn ó jẹ́ adarí fìdí ẹ́rí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó bẹ̀rẹ̀ ní ọjọ́ 26 oṣù kẹjọ ọdún 1993, ó sì kú òǹbẹ̀ ní ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 1993 yìí bákan náà, August 26 to November 17, 1993, òun ni olóyè Ernest Ṣónẹ́kàn ló fi jẹ́ adarí fìdíhẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà kó tó di pé wàá papòdà lọ́nà òde yìí lẹ́ni ọdún 85 ní ìpínlẹ̀ Èkó, 85 years.
Ìjẹ́ ìgbìmọ̀ ìṣàkóso àwọn lọ́gàálọ́gàá àti gbogbo òṣìṣẹ́ ìkànnì Ọmọlúwàbí náà, àwa náà kẹ́dùn pẹ̀lú gbogbo ọmọ ìpínlẹ̀ Ògùn, akẹ́dùn pẹ̀lú gbogbo ọmọ ilẹ̀ Ẹ̀gbá, akẹ́dùn pẹ̀lú kábíyèsí aláyélúwà Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ lórí ìpapòdà abẹ́sẹ̀ gbogbo Ẹ̀gbá tó jẹ́ olórí Nàìjíríà nígbà kan náà, olóyè Ernest Ṣónẹ́kàn. Kọ́lọ́wọ́ bó bá wa tẹ́ bàbá sáfẹ́fẹ́ rẹ̀. Ẹ jẹ́ àtẹ̀síwájú ìròyìn wa lójúmọ́ àárọ̀ yìí láti ojú òpó ìròyìn Daily Post eléyìí tó jáde láàárọ̀ yìí. Ibẹ̀ náà ni àjọ NIMC ti sọ̀rọ̀. Wọ́n ní irọ́ ni o, ojú òpó ìfi nǹkan pamọ́.
Wa kò sẹ́nì kankan tó já wọnú rẹ̀. Gbogbo tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ gbogbo ọmọ Nàìjíríà, ààbò wà lórí rẹ̀ ní digbí. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti sọ pé irọ́ ni ìròyìn kan tó ń lọ káàkiri wípé àjọ eléyìí tó ń rí sí gbogbo ìdánimọ̀ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, NIMC, wípé ojú òpó tí wọ́n ń kó nǹkan pamọ́ sí, àwọn kan ti já wọbẹ̀, wọ́n dẹ̀ ti da nǹkan rú. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka síwájú sí i, àgbọ̀ pé lọ́jọ́ Ajé òun náà ni ìròyìn bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri wípé àjọ NIMC òun náà ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nọ́mbà àdánimọ̀ àwọn ọmọ Nàìjíríà eléyìí tó lé ní mílíọ̀nù 3 tá a mọ̀ sí NIN, òun náà làwọn èèyàn kan ti jí gbé. Ńgbà tó wá sọ̀rọ̀ lórí ìròyìn yẹn lánàá, ẹni tó jẹ́ olùdarí àgbà fún àjọ NIMC, onímọ̀ ẹ̀rọ Aliyu Azeez, ó ní irọ́ ni o, wọn ò lè wọbẹ̀. Kí ni wọ́n ń wá kiri? Kí ni wọ́n fẹ́ wá débẹ̀? Ó ní ẹ wò ó, ẹ má jà tọra wa jẹ. Ṣe é rí gbogbo àwọn tó ní ṣe pẹ̀lú ààbò lórí ẹ̀rọ ayélujára lágbàáyé, èyí tó le jù ń bẹ̀ òun náà ní Nàìjíríà la fi fi ààbò síbi tí a kó nǹkan pamọ́ sí. Àjọ náà ọwọ́ àfidá gbogbo ọmọ Nàìjíríà lójú pé ṣe é rí àwa, gbogbo ohun tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí ìjọba, gbogbo ẹ̀ la máa ṣe láti lè rí pé gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbogbo ohun tó ní ṣe pẹ̀lú orúkọ ọmọ Nàìjíríà àti ohun tí wọ́n jẹ́ gan, a ò lè jẹ́ kẹ́nikẹ́ni ó rí o. A fi pamọ́ bí awo tó fi nǹkan pamọ́ sí lédì ni wọ́n ní ṣe wá rí. Olùdarí àgbà yìí sọ̀rọ̀ síwájú, ó ní àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ ipe ojú òpó kan eléyìí tí wọ́n ń pè ní AWS Cloud Platform, ó ní pé bẹ́ẹ̀ là ń kó sí. Irọ́ ni o, a ò lè kó sírú bẹ̀, a ò sì lè kó síbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti máa rí. Ṣe rí nọ́mbà àdánimọ̀ tá a fọ́mọ Nàìjíríà kan, òun ló ní o, ẹnikẹ́ni ò lè bá rí débi tí wọ́n máa bá lò ó. Àjọ náà wá sọ pé àwọn tí wọn ò tí ì gba ti káàdì eléyìí tí wọ́n fún àwọn èèyàn tó jẹ́ pé ìwé pélébé òun náà ni wọ́n mú dání, ẹ má lọ rò pé ẹ ti ní nọ́mbà yìí pé ẹ ti fọkànbalẹ̀, ẹ ti ṣe gbogbo nǹkan tó o. Ó ní ṣe rí ìwé pélébé tó wà lọ́wọ́ yìí, ó kàn fi dá yín lójú pé a ti ń ṣètò láti jẹ́ pé kẹ́ ẹ gba nọ́mbà gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà ni o. Ìròyìn yẹn gùn wọ́n pọ̀, ó wà lójú òpó ìròyìn Daily Post láàárọ̀ yìí.
Bí ó ṣe ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn Platform Times, kí n gbá mú, kí n tún ka ìròyìn fún yín bẹ́ẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ tó ti bẹ̀rẹ̀ sí ní bẹ́yìn yọ látàrí bí Bọ́lá Ahmed Tinubu, eléyìí tí ṣe ọ̀kan gbòógì lára àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà, tó tún ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ṣèbẹ́yìn rántí, ṣèbẹ́ gbàgbé, àbẹ́yìn ti gbàgbé, káwọ́ sáré mú yín lọ sóko rántí wípé ní àyà àjẹta òun ni Bọ́lá Ahmed Tinubu, Jagaban fún gbogbo ilẹ̀ adúláwọ̀, ló tọ̀ ọ́ ṣàṣàṣà ló di rẹ́rẹ́ mú lọ́rẹ̀ẹ́ ṣe ìpàdé alágbára kan pẹ̀lú ààrẹ Muhammadu Buhari ní ìlú Àbújá tí ṣolú lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tó ti ṣe láyé lẹ́yìn tó parí ìpàdé ọ̀hún pé ìpàdé pàtàkì tí òun lọ rèé ṣe pẹ̀lú ààrẹ Muhammadu Buhari, òun ṣe láti fi èròǹgbà òun hàn wípé tó bá di ọdún 2023 yìí o, òun bẹ̀rẹ̀ sí ní múra lẹ̀ láti díje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún tó ń bọ̀ nínú ètò ìdìbò gbogbogbò tó fẹ́ wáyé ni o. Wọ́n ní kí ni Jagaban kí ló kéde sí? Òun ní ikọ̀ eléyìí tó ń jẹ́jẹ́ àtìlẹ́yìn tó lóòrìn fún ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, eléyìí tí ṣe igbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà lákòótá wáyé. Àwọn náà mú ọ̀pọ̀ ọ̀rọ̀ wọn sọ lu Jagaban lánàá òde yìí. Wọ́n ní ìrẹ́ Tinubu, kò sí wàhálà, ṣèbó ti bọ́ọ̀tà gbangba wọlé àpò fẹ́ díje dupò ààrẹ ní ọdún 2023, ee ṣéwu kò ní bẹ́wù dé, ṣùgbọ́n àwọn eléyìí tí àwọn ń jẹ́jẹ́ àtìlẹ́yìn tó lóòrìn fún ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, eléyìí tí ṣe igbákejì ààrẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, láti díje dupò ààrẹ ní ọdún tó ń bọ̀ kó sì wọlé, àjọṣepọ̀ àwọn òyìngẹ́ àtìlẹ́yìn tí àwọn ń ṣe fọ́ṣíbàjò kò dínkù rárá àti rárá. Àwọn sì ní nígbàgbọ́ kíkẹ́ ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò òun ní ó jáwé olúborí ní ọdún 2023 nínú ètò ìdìbò gbogbogbò tó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ̀jáde alágbára eléyìí tí ikọ̀ tó ń jẹ́jẹ́ àtìlẹ́yìn fún ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò tó fìta, níbi tí adarí ikọ̀ ọ̀hún Shettima Umar Haba Gana tó ti fi àtẹ̀jáde ọ̀hún léde tó sì buwọ́lù, níbẹ̀ ló ti ṣe lálàyé pé àtẹ̀jáde tòun ti àlàyé tí òun ń ṣe yìí, ó wà ní ìbámu pẹ̀lú ètò ìṣèjọba àwarawa eléyìí tá ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wàyí. Bí Bọ́lá Ahmed Tinubu Jagaban bó ṣe bọ́ọ̀ta bóun fẹ́ díje dupò yìí, kò sí ohun tó burú ńbẹ̀ níwọ̀n ọba àgbà táwọn náà ní lọ́kàn wípé ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò eléyìí tí ń ṣe igbákejì ààrẹ ló lọ́ báyìí, òun ló kájú ẹ̀ láti díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó sì wọlé ní ọdún 2023. Ìyún dúró bí àwọn gédéǹgbé nínú àdíje dupò ààrẹ yìí náà ni o. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ebonyi Dave Umahi, òun náà mà sísọ lójú ẹ̀ lánàá, ó ní mo ti tọ̀ Buhari lọ, mo sì ti lọ fi tó o létí pé tó bá di ọdún 2023, èmi Dave Umahi eléyìí tí èmi jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ebonyi lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi ó díje dupò ààrẹ o ní ọdún 2023. Ìrètí sì wà wípé òun ó jáwé olú.
Olúborí. Wọn àti ẹ̀jáde tó tẹ̀ wá lọ́wọ́ nínú ìwé ìròyìn Daily Post tó jáde fótò ní wọ́n nílẹ̀ tí ò ju wákàtí 24 lọ, eléyìí tí Bọ́lá Ahmed Tinubu tí í ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Èkó àti aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi èròǹgbà rẹ̀ hàn ní ìlú Àbújá pé òun fẹ́ díje dupò ààrẹ. Àwọn èèyàn kọ̀rìnkọ̀rìn náà ti bẹ̀rẹ̀ sí ní bọ́ síta gbangba wálé o, tí wọ́n sì ti ń kéde àwọn náà fẹ́ díje, yóò wu àwọn náà láti díje dupò ààrẹ ní orílẹ̀‐èdè Nàìjíríà ní ọdún 2023. Wọ́n ní lára àwọn èèyàn yìí, òun ni gómìnà ìpínlẹ̀ Ebonyi Dave Umahi, níbi tí wọ́n ti ń ṣe lálàyé pé òun náà ó díje, ìrètí sì wà ìpè tí òun bá lè bọ́ síta gbangba wálé, tí wọ́n bá fi lè fóun ní tíkẹ́ẹ̀tì láti díje, kò sọ́mọ náà tó lè jẹ́ kó òun máa wọlé ní ọdún 2023. Ìròyìn yẹn pọ̀, Platform Times mo bá wọlé nínú ìwé ìròyìn ti Platform Times ọ̀hún. Tinubu àtọ̀ṣíbàjò mo gbà á dẹnu Daily Post, eléyìí tó mú David Umahi ti ìpínlẹ̀ Ebonyi wá. Thank you.
Ẹ jẹ́ kí n tọ̀ ọ́ lọ sínú ìwé ojú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yóò jáde.
Kí ló wí?
Ibẹ̀ náà ni ẹnìkan tó jẹ́ àgbà nú ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Kaduna, ó ti gba Tinubu lámọ̀ràn. Ó ní wò ó, ọjọ́ orí rẹ̀ ti dàgbà ju ẹni tó lè máa sá langbalangba kiri fóun fẹ́ ṣe ààrẹ Nàìjíríà lọ, sílẹ̀ fún àwọn ọ̀dọ́ kó jẹ́ kí wọ́n ṣiṣẹ́. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka àgbọ̀ pé igbákejì alága fẹ́gbẹ́ òṣèlú PDP nígbà kan ní ìpínlẹ̀ Kaduna, Alhaji Shaibu Mugeni, ó ti ké sí ẹni tó jẹ́ aṣíwájú pàtàkì kan inú ẹgbẹ́ òṣèlú APC, Bọ́lá Tinubu. Ó ní èròǹgbà rẹ̀ láti ṣe ààrẹ Nàìjíríà lọ́dún 2023, yọ̀ǹda rẹ̀ fún ọ̀dọ́ eléyìí tí ẹ̀jẹ̀ rẹ̀ sì tutù láti ṣe fórílẹ̀-èdè Nàìjíríà. Tinubu òun ló lọ sọ́dọ̀ ààrẹ Muhammadu Buhari lọ́jọ́ Ajé láti lọ fi èròǹgbà rẹ̀ hàn láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó ń wá ń sọ̀rọ̀ nípa èròǹgbà Tinubu yìí pẹ̀lú ojú òpó ìròyìn Daily Post ní Kaduna ìyẹn lánàá, ibẹ̀ ni Mugeni ti sọ̀rọ̀ ipe ẹ má jà tọra wa jẹ, ẹ wọjọ́ orí Tinubu tó ṣẹ̀ ń jà lákòókò yìí ipò ń fẹ́ di ààrẹ Nàìjíríà. Ẹ ò rí pé orílẹ̀-èdè Nàìjíríà ti gbòòrò, ó dẹ̀ ti fẹ̀ ju nǹkan tí ọjọ́ orí Tinubu tó lè ṣàkóso rẹ̀ lọ. Ó ní ẹ wò ó, báwa bá ní tọra wa jẹ, ìmọ̀ ẹ̀rọ ti lọ gidi ju nǹkan tí Tinubu tó lè máa jókòó ipò ń fẹ́ máa bá wọn ọ̀dọ́ àkókò yìí, òun fẹ́ máa bá wọn dùn nǹkan lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ jẹ́ káwọ́ dáadáa, ìjọba ìbílẹ̀ lásán, tí èèyàn bá fẹ́ ṣe alága ìjọba ìbílẹ̀, ó nílò ọjọ́ orí eléyìí tó jẹ́ pé ẹ̀jẹ̀ tútù tó lè máa sáré káàkiri, torí pé gbogbo ìgbà ni wọ́n bá máa pè é láti máa lọ sáwọn ibì kan. Ó ní ní Nàìjíríà yìí láti rírú ẹ̀ kéèyàn ó dàgbà kó má fira rẹ̀ sípò àgbà. Mùgẹ́nì ó ní nígbà tí Tinubu tó ṣèkéré tó wà lọ́dọ̀ọ́, typewriter òun náà ni wọ́n fi ń kọ lẹ́tà síra wọn. Ó ní ṣùgbọ́n láyé òde òní, ayé ti sún kúrò lórí typewriter, ó kúrò níbi tí Tinubu tó fìjọba sí. Ó láwọn èèyàn kan tiẹ̀ sọ̀rọ̀ ìpè Tinubu ṣèjọba Èkó, ó dúró, ó níjọba Èkó lẹ́wì, kì í ṣèjọba Nàìjíríà. Ó ní ọjọ́ orí tí Tinubu tó fi ṣèjọba Èkó ó ti yàtọ̀ sọ́jọ́ orí tí wọ́n fi ṣèjọba Nàìjíríà. Àgbà ló dà Tinubu o, yọ̀ǹda rẹ̀ fáwọn ọ̀dọ́ tí ẹ̀jẹ̀ wọ́n ṣe tutù. Inú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí náà, Adébánjọ náà sọ̀rọ̀. Àgbà inú àwọn àgbà Yorùbá ni tó tún jẹ́ aṣíwájú fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re lórílẹ̀‐èdè wa Nàìjíríà lánàá. Ó ti sọ pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re gẹ́gẹ́ bí ẹgbẹ́ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ò ní tẹ̀lé ẹnikẹ́ni eléyìí tí ò bá ti gbà ipe kí a yọ ìwé òfin ọdún 1999 tá a ń lò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ká a yọ kúrò, ká mú ìwé òfin tuntun lò eléyìí tó máa jẹ́ kí ìjọba ẹlẹ́kùnjẹkùn kó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí bàbá àgbà náà bó ti sọ nígbà tó ń fèsì sí ọ̀rọ̀ kan pé Aṣíwájú Bọ́lá Tinubu ó ti kéde o bóun fẹ́ di ààrẹ Nàìjíríà lọ́dún tó ń bọ̀. Adébánjọ inú ìfọ̀rọ̀wérọ̀ kan sọ pé ẹ wò ó, èmi ò tiẹ̀ ní kẹ́nikẹ́ni ó má jáde. Ohun tó jẹ àwa lógún gẹ́gẹ́ bí Afẹ́nifẹ́re òun náà ni wípé ṣe ẹ̀rí ká tó lè ṣèdìbò lọ́dún tó ń bọ̀, ẹnikẹ́ni tá a bá fẹ́ tẹ̀lé ó gbọ́dọ̀ gbà ipe tó ń bá dórí ìṣàkóso, ìwé òfin ọdún 1999 òun á kó kúrò ńlẹ̀, ó di wọ̀ lákìtàn, kó sì mú ìwé òfin tó máa jẹ́ ká mú ìjọba ẹlẹ́kùnjẹkùn tó máa jẹ́ ká mú ṣe ní Nàìjíríà. Ìròyìn yẹn tà kọ́kọ́ ojú òpó ìròyìn Daily Post, ẹlẹ́ẹ̀kejì yìí ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí.
Bí ó ṣe ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn Daily Post kí n fún yín ròyìn ń bẹ̀. Níbo ni nǹkan dé dúró lákòótá wàyé látàrí ìpani nípa àyà eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Zamfara? Ẹ má gbàgbé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfún tẹ̀dọ̀lẹ̀ yìí ń gbọ́ láti ìkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta.
Òun ni o.
Ìròyìn Olúbàdàn yìí náà ń ṣẹ́jú sí mi quality kà mí kọ́kọ́ wà níbì kan náà máa kà ó mọ̀ wọ́rì. Ẹ jẹ́ fún yín ròyìn o. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ketekete, àǹfààní wà fún yín láti máa wò wá rekete lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tí iléeṣẹ́ wa nìyẹn o. Kìkìdá kẹ́yìn ó kọ̀tọ̀ ṣàṣàṣàṣà kó di rẹ́rẹ́ mú lọ sí ojú òpó Facebook kẹwàá tẹ Splash FM 1067, Splash FM 1067 rekete, òun lẹ́ẹ̀ máa wo Mr Quality rekete, òun lẹ́ẹ̀ máa wo Àyànlá Ẹ̀gbá ní apá sí mi. Ó yá, ẹjẹ́ tọ́ kó di rẹ́rẹ́ mú lọ sí ìpínlẹ̀ Zamfara. Wọ́n ní látàrí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ tó gbẹnu tán, eléyìí tó sì gba omijé lójú ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní tìbútòrò léde Nàìjíríà ní nǹkan ọjọ́ ọ̀sẹ̀ bíi mélòó tó kọjá lọ yìí ní ìpínlẹ̀ Zamfara, níbi tí àwọn alákatakítí ẹ̀sìn tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu àwọn ogunlọ́gọ̀ èèyàn. Wọ́n ní àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigeria Labour Congress, NLC, òun ló ti korò ojú sí ìgbésẹ̀ ọ̀hún, tí wọ́n sì ké sí ìjọba ìpínlẹ̀ Zamfara àti ìjọba àpapọ̀ léde Nàìjíríà wípé ó dàbí ẹni pé ìjọba ń sùn, bẹ́ẹ̀ ni wọ́n sì ń dúró bí ọ̀pẹ tí náà mú lórí ọ̀rọ̀ bí àwọn alákatakítí bí wọ́n ṣe ń dẹ́mi àwọn èèyàn légbodò lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n ní apá àríwá léde Nàìjíríà yìí o. Àtẹ̀jáde alágbára eléyìí tí ààrẹ ẹgbẹ́ NLC lórílẹ̀‐èdè Nàìjíríà, Comrade Ayuba Wabba, tó fi ta lánàá tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ní ìlú Àbújá tí ṣolú lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti kà á sọ́wọ́ wájú ìpè tá a bá ní kàkà ní méní méjì mẹ́ta, àwọn èèyàn eléyìí tí àwọn alákatakítí ẹ̀sìn tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu wọn ní ìpínlẹ̀ Zamfara nìkan, wọ́n mà ti lé ní 200, over 200 persons, òun ni wọ́n ti pa ní ìpínlẹ̀ Zamfara. Àyùbá Wabba ní ẹ dákun náà, ṣé bí ìjọba ìpínlẹ̀ Zamfara ó ṣe máa wò rèé? Ṣé bí ìṣèjọba àpapọ̀ léde Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari bí wọ́n ṣe máa wò rèé tí àwọn alákatakítí ẹ̀sìn tí wọ́n sì máa pa àwọn èèyàn lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n? Fún ìdí èyí, ẹ nílò láti fi kún akitiyan yín o lórí bí àwọn alákatakítí ẹ̀sìn bí wọ́n ṣe ń fẹ̀gẹ́ sásọ, tí wọ́n ń gapá, tí wọ́n sì ń ṣe ohun tó wù wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kí ni ìṣẹ̀lẹ̀ yìí, kí ló ṣẹlẹ̀ sí? Kí ni Àyùbá Wabba kí ló ń sọ̀rọ̀ sí? Àyùbá Wabba ò tí ì gbé gbohùngbohùn lẹ̀ níbẹ̀ ni ìròyìn mà tún ti fi léde. Wọ́n ní àwọn ikọ̀ ajínigbé gbowó kan, wọ́n tún ti tọ̀ ọ́ ṣàṣàṣà lọ sí ìpínlẹ̀ Plateau. Wọ́n ní ẹni tí ń ṣe igbákejì adarí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Plateau, ìyàwó ẹ̀, arábìnrin Dorcas Vem, àwọn ajínigbé tún ti jí i gbé. Ẹ fẹ́ gbọ́rọ̀ ìyẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹnìkan ilé tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣojú ẹ̀ ní ìpínlẹ̀ Plateau ọ̀hún ló máa ṣe é lálàyé lánàá tó ń bá òun oníròyìn fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Wọ́n ní nígbà tó ń bá òun oníròyìn fọ̀rọ̀ jomi tó rọrọ̀ yìí ní ọjọ́ Àìkú Sunday eléyìí tó kọjá, òun ni àwọn ikọ̀ ajínigbé ọ̀hún ni wọ́n máa lọ sí ilé arábìnrin ọ̀hún eléyìí tó jẹ́ ìyàwó igbákejì adarí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Plateau, arábìnrin Dorcas Vem, tí wọ́n sì jí gbé láti ọjọ́ Àìkú Sunday eléyìí tó kọjá lọ yìí. Níbẹ̀ ni arábìnrin ọ̀hún ti ń bá òun oníròyìn sọ̀rọ̀ pé sẹ́ẹ̀gbọ́ òótọ́ ọ̀rọ̀, títí di ìgbà tóun bá yín fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ yìí, ìyàwó ẹni tí í ṣe igbákejì adarí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Plateau, ẹnikẹ́ni ò tí ì mọbi tó wà o. Bẹ́ẹ̀ lẹ́nikẹ́ni ò tí ì lè sọ wípé ibi báyìí òun ni wọ́n jí arábìnrin ọ̀hún ni wọ́n jí gbé lọ. Wọ́n ní àwọn oníròyìn ò dúró ńbẹ̀, wọ́n tún tọ̀ ọ́ ṣàṣàṣà ó di rẹ̀rẹ̀ mú lọ sọ́dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Plateau, níbi tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, Uba Ogaba, tó ti bá àwọn oníròyìn fọ̀rọ̀ jomitoro pé sẹ́ẹ̀gbọ́ òótọ́ ọ̀rọ̀, òótọ́ òun ni wọ́n jí ìyàwó ẹni tí í ṣe igbákejì adarí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Plateau, arábìnrin Dorcas Wem, wọ́n jí gbé lọ o. Àwọn náà sì ń ṣiṣẹ́ takuntakun láti rí arábìnrin ọ̀hún gbà, ṣùgbọ́n títí àkókò tá a wà yìí, ipá àwọn ò tí ì pin, àwọn sì ń gbìyànjú láti gbà á wálé láyọ̀ àti àlàáfíà. Nínú ìwé ìròyìn Daily Post ní mo bá wọlé, Platform Times ni mo bá jáde. Thank you.
Ojú ìwé kẹjọ ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ àárọ̀ yìí, ibẹ̀ náà nìròyìn eléyìí wà tó ní àtolùkọ́ àtakẹ́kọ̀ọ́ tí ara wọn bá ti gbóná àgbóná jù, ẹ ò gbọ́dọ̀ jẹ́ kí wọ́n wọlé ẹ̀kọ́. Àjọ NCDC ló wí bẹ́ẹ̀. Àgbọ̀ pé lára pa ìlàkàkà wọn láti lè rí pé adẹ́rọ̀ gbogbo ìtànkálẹ̀ àjàkálẹ̀ àrùn COVID-19 láwọn ilé ẹ̀kọ́ wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àjọ eléyìí tó ń rí sí ìtànkálẹ̀ àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ń gbógun tì í, wọ́n ti kìlọ̀ gidi o fún gbogbo àwọn èèyàn tí wọ́n ní ilé ẹ̀kọ́ àtàlákòóso ilé ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní inú ọgbà ilé ẹ̀kọ́ ó ti di èèwọ̀ àti àìwọ̀ fáwọn olùkọ́ àtàkẹ́kọ̀ọ́ eléyìí tí ara wọn bá ń gbóná ní àgbóná jù. Bákan náà ni àjọ náà wọ́n tún rọ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ eléyìí tó jẹ́ pé wọ́n rí i pé ó dàbí pé àwọn fẹ́ máa jòjòjò, wọ́n ní ẹ má wulẹ̀ lọ sílé ẹ̀kọ́ rárá, dípò bẹ́ẹ̀ ẹ lọ sí ilé ìtọ́jú aláìsàn kẹ́ ẹ lọ ṣàyẹ̀wò ara yín o. Àjọ náà tún sọ̀rọ̀, wọ́n wá rọ gbogbo àwọn tí wọ́n jẹ́ olùkọ́ àtàlákòóso ilé ẹ̀kọ́, wọ́n ní ẹ wò ó, ẹni tẹ́ ẹ bá ti yẹ ara rẹ̀ wò tó bá jẹ́ pé ìwọ̀n 38 òun náà ni ara rẹ̀ fi ń gbóná, 38 degrees, ẹ tètè dá wọn padà lẹ́nu ọ̀nà ilé ẹ̀kọ́, ẹ jẹ́ wọn máa lọ sílẹ̀ o. Àjọ náà wọ́n wá rọ gbogbo èèyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà pé ẹ dákun, àkúrọ̀ yìí ni ẹ lọ gba àjẹsára COVID-19. Bákan náà ni wọ́n fi sínú àmọ̀ràn wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ti gba àjẹsára, ẹ má lọ dàbí àgbọ̀nrín tó ń ṣenú gbẹndu sọ́lọ́dẹ̀. Ẹ wò ó, ẹ má torí ẹ̀ kẹ́ fi òmìnira.
Ara yín àti ìlera yín kẹ́ fi falẹ̀. Ṣe rí àjẹsára tẹ́ gbà kò sọ pé ò ní lè kó kíní ọ̀hún mọ́ o. Ìṣe ni kẹ́ ẹ ṣọ́ra, ẹ má torí ẹ̀ máa bọ́ sáàárín àwọn èèyàn kẹ́ ẹ máa wá yan fanda. Àjọ òun kìlọ̀ gidi o. Wọ́n ní gbogbo ẹ̀yin èèyàn pátá, ẹ rí i dájú wípé gbogbo ilégbèé tó wà láwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ilé ẹ̀kọ́ girama àtàwọn fásitì wa, gbogbo bẹ̀lẹ́ tí ń ṣe àyẹ̀wò fáwọn èèyàn. Ẹ wá ṣàyẹ̀wò fákẹ́kọ̀ọ́ lánàá kò ní kẹ́ ẹ má ṣe tèní o. Ẹ ṣe tèní kò ní kẹ́ ẹ má ṣe tọ̀la. Àyẹ̀wò ṣe pàtàkì. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà lójú ìwé kẹjọ ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Ó yá, ẹjẹ́ ń tọ́ kódi rẹ́rẹ́ mú lọ sí ojú ewé kejì ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní. Wọ́n ní pínpín ó ti pín lórí ta ni ó jẹ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ta ni ò ní jẹ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ta ń tó lọ́ba ọ̀hún tọ́ sí lẹ́yìn ìpapòdà Ọba Saliu Adétúnjì Ajé Ògúngúnnísọ̀ kínní. Ẹjẹ́ ń fún yín lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún àti ibi tó dé dúró. Wọ́n níṣẹ́ ìrántí ìgbàgbé àbẹ́yìn ti gbàgbé, káwọ́ sáré ràn yín létí wípé ní ọjọ́ kejì nínú oṣù kínní ọdún tá a wà yìí gangan, òun lọ́ba Saliu Adétúnjì Àkànmú Adé Ògúngúnnísọ̀ kínní, òun ni bàbá òun ló jọ́lọ̀ nípè eléyìí tí ṣe Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Nílẹ́yìn tí bàbá tó jọ́lọ̀ nípè tán, òun ni họ́wù họ́wù ti bẹ̀rẹ̀ sí ní húlẹ̀ ní ìlú Ìbàdàn tí ṣolú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ta ni ó jẹ́ Olúbàdàn, ta ni ò jẹ́ Olúbàdàn. Wọ́n níṣẹ́ ìrántí ìgbàgbé bákan náà, àbẹ́yìn ti gbàgbé, káwọ́ sáré ràn yín létí wípé nínú oyè ẹni tí mo jẹ́ Olúbàdàn nílẹ̀ Ìbàdàn, ó ti wà ní láìní. Ẹni tó Olúbàdàn kan wọ́n ti mọ̀, ẹni tí ó kàn wọ́n ti mọ̀. Wọ́n ní ṣùgbọ́n tó dáwọ́ òhòwú lẹ́kùn sí látàrí ìgbésẹ̀ kan eléyìí tí gómìnà àná tó ti dolóògbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Sẹ́nitọ̀ Abíọ́lá Ajímọ̀bí tó gbé ní ọdún 2017, níbi tí Abíọ́lá Ajímọ̀bí ti pa á láṣẹ ńgbà náà pé họ́wù ó jẹ́ nǹkan tó ń já okùn kó lápá àwọn olóyè nílùú Ìbàdàn, ó jẹ́ nǹkan tí ò kókùn bọ apá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn gan, tí ó sì jẹ́ kí Olúbàdàn tí ò jẹ́ kó máa níyì láàrin àwọn lọ́balọ́ba nílẹ̀ kẹ́rọ òjìrè, látàrí bí àwọn olóyè Olúbàdàn ilẹ̀ Ìbàdàn mú ò ṣe máa dádé. Fún ìdí èyí, òun fẹ́ ṣe àtúntò sí bí àwọn Olúbàdàn àti bí àwọn olóyè ilẹ̀ Ìbàdàn bí wọ́n ṣe ń joyè àti bí wọ́n ṣe máa dádé o, níbi tí òun sì fẹ́ kí àwọn olóyè ilẹ̀ Ìbàdàn àti àwọn èèyàn kànrìnkàn nílẹ̀ Ìbàdàn kí wọ́n tò sí ni pé gbogbo àwọn olóyè ilẹ̀ Ìbàdàn pátápátá, òun fẹ́ jẹ́ kí wọ́n máa dádé, kí wọ́n sì jẹ́ ọba lágbègbè kó wa wọn. Wọ́n nígbà náà, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tó jólóògbé yìí, Ọba Saliu Adétúnjì Ajé Ògúngúnnísọ̀ kínní, inú bàbá ò dùn sí i. Wọ́n ní ṣùgbọ́n ẹni ṣe ọ̀tún Olúbàdàn, èyí olóyè àgbà Sẹ́nitọ̀ Lẹ́kan Balógun, èyí ó wà lẹ́yìn Sẹ́nitọ̀ Abíọ́lá Ajímọ̀bí ńgbà náà, eléyìí tó jẹ́ kí òun gan lolúbàdàn kan, níbi tó sì ti ń kó sí àwọn olóyè nú nílùú Ìbàdàn, ẹjẹ́ àwọn ò jọba, táwọn bá jọba, àyípadà débórúkọ mọ̀lẹ́bí àwọn ńgbà náà. Lẹ́yìn ọ̀rẹ́ yìí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, gbogbo àwọn olóyè ilẹ̀ Ìbàdàn wọ́n jẹ ọba ní agbègbè eléyìí tí kò wá wọn, eléyìí tí wọ́n wà. Lẹ́yìn tí wọ́n jọba tán, Sẹ́nitọ̀ Abíọ́lá Ajímọ̀bí ó jọlọ nípè lẹ́yìn tó kú ò nípò gẹ́gẹ́ bí gómìnà tán, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé òun gbapò lẹ́yìn ètò ìdìbò sípò gómìnà tó wáyé. Wọ́n ní káwí káfọ̀ káfọ̀ káwí, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn Ọba Saliu Adétúnjì Ajé Ògúngúnnísọ̀ kínní, bàbá wa padà jọ́lọ̀ nípè, wọ́n rí wálé àṣà ní ọjọ́ kejì oṣù kínní ọdún tá a wà nínú ẹ̀ yìí. Wọ́n ní kíni Olúbàdàn jọ́lọ̀ nípè sí, òun ni wàhálà bá bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀lẹ̀ wípé láyé àwọn tí wọ́n ti dádé láyé Sẹ́nitọ̀ Abíọ́lá Ajímọ̀bí, irúfẹ́ àwọn èèyàn yẹn ò tún lè dádé mọ́, torí pé ẹni tó Olúbàdàn kàn lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀tún Olúbàdàn ilẹ̀ Ìbàdàn Lẹ́kan Balógun, ó ti dí adé láyé Sẹ́nitọ̀ Abíọ́lá Ajímọ̀bí, kò tún wá lè dí adé Olúbàdàn mọ́, torí pé nínú ìtàn ilẹ̀ Yorùbá, ọba èyí dádé méjì, ẹnìkan ò gbọdọ̀ dádé méjì, èèwọ̀ ni ó. Wọ́n ní ta ni ó joyè, ta ni ò joyè, tó Olúbàdàn bá kú, ta ni ó joyè? Òun ni gbogbo wàhálà eléyìí tó ń lọ ńlẹ̀ kó tó di pé gbogbo ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gangan fúnra rẹ̀, èyí onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, bàbá òkúkú sínlé. Wọ́n ní ṣùgbọ́n gíjà nígbà tí onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tó balẹ̀ láti ilẹ̀ òkèèrè lánàá, tó ń bá àwọn oníròyìn fọ̀rọ̀ jomi tó rọrọ̀, wọ́n ló kọ́kọ́ ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn lọ sí ààfin Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n níṣẹ́ ìrántí pé nígbà tí Ṣọ̀ún kúkú jọ́lọ̀ nípè, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ò sí ńlé. Nígbà tó Olúbàdàn náà jọ́lọ̀ nípè, nígbà tí gbogbo wàhálà yìí náà sì ń fọná ojú kẹ̀kẹ́kẹ́, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ò sí ńlé. Wọ́n ní lánàá òde yìí, òun ni Ṣèyí Mákindé wá bá òun oníròyìn sọ̀rọ̀ fọ̀rọ̀ jómi tó rọrọ̀ wípé ó ti da gbogbo sàkọ̀tún òun ti gbọ́, gbogbo sàkóso òun ti gbọ́, ìdájọ́ mi rèé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ọ̀rọ̀ àkọ́kọ́ eléyìí tí onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tó kọ́kọ́ sọ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni pé ṣé rí gbogbo àwọn tó ti jẹ ọba láyé Sẹ́nitọ̀ Abíọ́lá Ajímọ̀bí, tí wọ́n jẹ ọba onímọ̀kọ́lá of Mọ́kọ́lá, onímọ̀níyà of Mọ́níyà, oníbẹ̀rẹ̀ of Bẹ̀rẹ̀, oní òpó yíọ̀sà of òpó yíọ̀sà, gbogbo wọn pátápátá, kí wọ́n kọ́kọ́ gbé adé yẹn, kí wọ́n gbé lẹ̀, kí wọ́n wá padà sí oyè Olúbàdàn eléyìí tí wọ́n wà tẹ́lẹ̀, kí aṣípa kó padà sí aṣípa, kí ọ̀tún kó padà sọ́tún, kó sì kó padà sósì, kí mọ́gàjí kó padà sí mọ́gàjí. Òun ò fẹ́ gbọ́ wípé ọba Mọ́kọ́lá, ọba Mọ́níyà, ọba Bẹ̀rẹ̀, ọba òpó yíọ̀sà, òun ò fẹ́ gbọ́ ọmọ. Yàtọ̀ fẹ́lẹ̀ yìí ńkọ́, lẹ́yìn tí gbogbo àwọn orí adé tí wọ́n ti jọba ńláyé Ajímọ̀bí, tí wọ́n bá ti padà sí oyè kó wá àwọn tó jẹ́ oyè ìdílé wọn, wọ́n ní ta ló wà.
Wá kàn gan àwọn èèyàn Lẹ́kan Balógun ló kọ. Wọ́n ní ipò wo Lẹ́kan Balógun dìmú nínú oyè Olúbàdàn? Wọ́n lóun lọ̀tún Olúbàdàn. Fún ìdí èyí, ọ̀tún Olúbàdàn gangan tí Olúbàdàn kàn, Sẹ́nitọ̀ Lẹ́kan Balógun, òun lòun náà fọwọ́ sí láti jẹ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Tólúbàdàn bá kúta ní òjòyè, Lẹ́kan Balógun òun lolúbàdàn eléyìí tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fọwọ́ sí. Thank you.
Ó dẹ̀ jáde ká polówó ọjà, ká gbọ́ iṣẹ́ táwọn èèyàn sanwó ẹ̀. Tá a bá padà dé, ìròyìn díẹ̀ ká tó wá sọ́dọ̀ ẹ̀yìn èèyàn wa. Ẹ kú ìkàlẹ̀.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní ọdún tuntun tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀.
Àǹfààní yóò pin lógúnjọ́ oṣù kìíní ọdún tá a wà yìí.
Ẹni tó ṣe é fọkàn tán ló yẹ àgbẹ́kẹ̀lé, òun gan ló yẹ abádòwò pọ̀ tó bá jẹ́ ti iná tó ń lo agbára oòrùn. Ẹ mọ̀ wá jìnnà mọ́, Power from the Other Side ń bẹ́ ń kalẹ̀ láti mú ojúlówó jáde o. Solar àti inverter installation tí yóò mú kí iná dúró wá ń bí kọ̀ǹkéré fún àwọn ilé iṣẹ́ ní owó tí ò ṣẹ́ nílé egun ẹ̀. Power from the Other Side ń ta solar gadgets, batteries, panels, inverters, charge controller, solar iron, solar bulbs, mounting accessories, solar street light, solar floodlights àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní iye tí wọ́n ń tà á gan-an ní ìlú Èkó. Àyè ń bẹ́ńlẹ̀ láti kó àwọn tí wọ́n fẹ́ mọ̀ nípa gbígbé solar sílé tàbí sí.